Máa wo economy. Ayé yín rà. Ẹ̀hẹ́n. Ẹ máa bọ̀ o. Ẹ máa bọ̀ o. Torí àwọn pé mi yàtọ̀, èmi yàtọ̀ sí wọn. Kálukú ṣe ń ṣe láìfẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kan lè má lè sọ̀rọ̀, àwọn kan lè máa wò pé ẹ ṣebí normal normal Instagram ni, wọn ò ní pẹ́ gbàgbé ẹ̀, ṣùgbọ́n kò ní kúrò nínú ìtàn. Mo post picture láàárọ̀ yìí, picture conference mo ní pẹ̀lú Professor Ọ̀ṣínbàjò, pé báyìí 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 o, mo lọ síbẹ̀ o, mo dẹ̀ sọ mind mi o. Now blogger kan gbé, ó sọ pé àwa kan alátẹnujẹ, ó ṣe oríṣiríṣi èpè. Tó bá jẹ́ pé èmi Adéoyè Adéyẹmí Ẹlẹ́ṣọ̀ọ́, tí mo bá lọ sí Àbújá láti lọ bá vice president lọ sọ̀rọ̀ campaign, àbí sọ̀rọ̀ election, àbí sọ anything tó jẹ mọ́ interest wọn, àbí tí n bá gbowó ẹ̀yìn kankan, kí n má rí ajé jẹun láyé mi, kí n sorí burúkú, kí n má rọ̀nà gbégbà, kí career mi dojú kọ mí. Ṣùgbọ́n tí mi ò bá ti gbowó ẹ̀yìn, tí mi ò gbàbẹ̀ tẹ́lẹ̀, tí mi ò lọ nítorí campaign, tí mi ò lọ nítorí election, gbogbo ẹ̀dá pátápátá tó lòun máa já mi bọ́, wọ́n máa ṣòfò, wọ́n máa kú tọmọtọmọ. Wọn ò ní sàmọ́dún, wọn ò ní rí December, wọn ò ní rí December. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí náà láti ìjà? Kí láti ìjà mọ́nú ayé? Kí ló le tó yẹn? Kí ló le tó yẹn? Tí ó bá jẹ́ pé mo lọ bẹ̀, mo lọ nítorí pé mo fẹ́ gbowó ẹ̀yìn, àbí mo fẹ́ gbowó campaign, àbí mo lọ nítorí election, àbí mo lọ sọ̀rọ̀ nípa anything election aside from nǹkan kíní award tí mo bá lọ, kí n má ra jẹjẹun. Gbogbo blogger, gbogbo blog pátápátá tó wá fẹ́ kọ́ yìí mi àtàwọn fans mi síra wọn, kó jókùnrin, kó jóbìnrin, gbogbo ibikíbi tó bá wà, lágbára Ọlọ́run, òkú ẹ̀ ló máa gbọ́ná sẹ́sẹ́ àwọn òbí ẹ̀. Kí ló ṣẹlẹ̀? I went to Abuja on a purpose. I went for a conference. Award ni wọ́n fẹ́ ṣe. Orúkọ mi dẹ̀ wà lára àwọn skit makers, content creators tí wọ́n mú mọ́. Kò sí ẹni tó máa sọ pé nínú àwọn skit makers o, kò sí ẹni tó máa sọ pé wọ́n reach out sóhun. Wọ́n reach out sí mi. Mo wà available and I said, "Fine, it's okay, máa lọ." On getting there, award ni a fẹ́ lọ sí. On getting there, we saw a chance. A rí chance tá a fi lè sọ̀rọ̀. Ṣé toll gate nìkan láti máa sọ̀rọ̀ sókè ni? I saw it. I had a chance. I had the opportunity to talk and I spoke out my mind. God bless her wherever she is. Nítorí pé òun ló sit close. Òun ló sit close. Lẹ́yìn náà ló kú wọlé àgbà. Ọmọ ẹ̀ ló máa kọ́kọ́ sọ̀rọ̀. She brought òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó sọ̀rọ̀ nípa the Twitter ban. Torí a lot of people, àwọn èèyàn ya wèrè gan o. A lot of people mọ̀ pé àwọn kan ṣe business ní Twitter. Tó dẹ̀ jẹ́ pé látìgbà tí wọ́n ti close down Twitter ń sìn, business ẹlòmíì ti bàjẹ́. After then, adẹ̀sọ̀ ń pa SARS pé SARS tí ẹ sọ pé end kíní yóò ti end. Wọ́n sì harass èmi gan lately, wọ́n sì harass àwọn èèyàn. I spoke about our own skit industry, the young people who are just joining, kí àwọn èèyàn kó lè bá pàtàkì wa, káwa náà lè rí ṣe pé, okay, this is like a new industry. I spoke about it. Lágbára Ọlọ́run, tí fídíò nǹkan tá a lọ ṣe bá jáde, mo sì ń padà bọ̀ lórí live yìí, ọ̀pọ̀lọpọ̀ sì máa gba ìpè. Ẹni tó bá lọ́pọlọ, tó bá ti dé State House rí, á mọ̀ pé kò sí individual tó máa gbà láyè láti mú fóun wọlé. We were not allowed. Even the media personnel that went with us, none of them were allowed to go in with their gadgets. We didn't go in with our phones. We didn't go in with the cameras we went along with. Ẹ bá ti dé State House, mọ̀ pé wọ́n máa fún kálukú ní key ní, ẹ máa drop ẹ̀ ní ẹ̀ẹ́dẹ̀ tí tẹ́ bá délẹ̀ máa lọ mú nǹkan yín. The picture, àwọn náà ya fọ́tò, àwọn náà ṣe fídíò. Ọ̀tọ̀ ní nǹkan tá a la bá lọ. Nígbà tá a dẹ̀ délẹ̀, tá a rí pé chance lè, a dẹ̀ sọ mind wa. Now àwọn picture tẹ̀ ń rí yẹn, picture tó ń yà fúnra wọn ni. It was immediately they posted this morning làwa náà bẹ̀rẹ̀ sí ní gbà là ń post yẹ.
Wèrè kan wá sọ wèrè kan sọ pé ẹ kí ló dé tó jẹ́ pé ńgbà tó ká sí i tí mo bá lọ bẹ̀ nítorí pé mo fẹ́ lọ gbawó, àbí tí n bá gbawó lọ́wọ́ anybody, or tí n bá bẹ́ anybody sọ̀rọ̀ election, àbí mo bẹ́ yàn sọ̀rọ̀ campaign, àbí mo sọ nǹkan kan tó jọ mọ́ politics, káyé mi má da, gbogbo ẹ̀dákẹ́dá tó wà in charge pé káyé mi bàjẹ́ àbí kò fẹ́ bring me down, wọn ò ní sóríire. Ọlá bó ṣe ń ṣe mí lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò ní rọ́nà gbégbà. Èmi, I had the chance when Ìyá Esabod, when she abused my father, I had the chance to talk now. Ó yà ń lè sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ kọ́ ló lé sí ni, eléyìí lé sí ni. Àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Now tó bá dọ̀là ń sìn, ẹ máa sọ wípé okay o, kí n tún lọ sọ pé sọ̀rọ̀ sókè. I had the chance to speak up, I did, and you people are here accusing me of what I did not do. And you are here accusing me of what I did not do. Èèyàn mélòó mo reach out sínsìn? About say 700 and something. Ẹ mọ iye bí tó ti borúkọ èèyàn jẹ́ dé lọ ni. Kí ló dé? Kí ló dé? Sóti ìgbà wọn náà lẹ́sẹ̀ pọ́dún kan tó pa èèyàn, tó pa èèyàn tí òkú sùn ní Lekki toll gate. Èmi àti Tudor wà ní Kòròdú tá à ń pariwo EndSARS. Mo lọ sí Ìkẹjà, èmi àti bọ́lá Saheed Balógun àti Yomi Fábíyì ní Ìkẹjà. I have the videos. Orí mi ti asáré yí náà nìyẹn, mo ti asáré gbàgbé nìyẹn, mo ti asáré gbàgbé nìyẹn. Láàrin ọdún kan mo dẹ̀ ti yá lọ ń gbowó, mo ti lọ ń gbowó. Ẹ ń ronú ni, ẹ kì í ronú ni. You saw pictures. Ẹ ti ẹ̀ dúró bóyá fídíò máa jáde àbí kò ní jáde. Ẹni tó lo aago lásán, ó bọ́ aago ọwọ́ ẹ̀ sílẹ̀, ó bọ́ aago ọwọ́ ẹ̀ sílẹ̀. Ó yẹ ká ra fèsì nǹkan tá a lọ ṣe jẹ́jẹ́ ni. Gbọ́ngbà tá a rí chance, we spoke up, and a lot of you here are saying, it's only Macaroni you believe. If Macaroni can speak up, why can't I speak up? I had the chance and I did. Mo ní chance láti sọ̀rọ̀, mo dẹ̀ sọ̀rọ̀ sókè. God will bless Taoma wherever she is. Even though every one of us that went there, even though we never had the intention of speaking, the fact that she spoke first, we had to talk. A ní láti sọ̀rọ̀ náà, that was what we went there to do. Mo tún máa wá tún sọ́sẹ̀. Blog àbí blogger wèrè tó wà in charge pé kórúkọ mi wálẹ̀ àbí káyé mi bàjẹ́, kò ní sóríire, kò ní rọ́nà gbégbà. Àdàbí tí n bá lọ síbẹ̀ yẹn, tí n bá lọ gbà àbẹ̀tẹ́lẹ̀. The reason why I'm doing this video is that kò ṣe èmi nìkan ni mo lọ, kò ṣe èmi nìkan ni mo lọ. Àwọn tó lọ wọ́n pọ̀ wọ́n, torí pé comedy tèmi, ṣe mọ̀ pé my strength is in my mouth. I talk a lot, I abuse people, that is my pattern. Ẹ tó bá dẹ̀ ti máa ń búyàn, wọ́n máa fẹ́ bú ọ náà. Ẹ tó bá ti ń búyàn, wọ́n máa wá mistake ẹ̀ kán lè bá àmúṣọwọ́, and that is what a lot of people are doing. Kò take me anything láti yọ picture ẹ, but I won't remove it. Mo mọ̀ ọ́n mọ̀ dúró, mo ẹ̀ṣẹ̀ ń délé ni, mo ṣẹ̀ṣẹ̀, this is my bag, mo ẹ̀ṣẹ̀ ń délé ni, mo ẹ̀ṣẹ̀ ń délé ni. Mo lọ gbàbẹ̀ tẹ́lẹ̀, mo lọ gbàbẹ̀ tẹ́lẹ̀, má dẹ̀ wọ economy, àbí mo lọ gbàbẹ̀ tẹ́lẹ̀, má dẹ̀ wọ economy. Mo ẹ̀ṣẹ̀ ń délé ni, mo mẹ́sàn pé mo mu tíì, ara mi balẹ̀ pé kí n farabalẹ̀ fún anybody tó bá wà ní kíní, kí n farabalẹ̀ fún lépè. Mo sọ yìí, mo dúró ná. Àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Ẹ kí ni ẹ fi wọn lẹ̀, tó bá yá wọn gbójú kò. Irọ́, irọ́, àwọn èèyàn íńtánẹ́ẹ̀tì ò kí ń gbàgbé. Ẹ bá ti sọ̀rọ̀ pa, tẹ bá ti sọ nǹkan tí ò dá ń pa mi, let me come out and explain myself. Nígbà tó jẹ́ pé social media dẹ̀ ti di ilé ìgbẹ́jọ́, ti di court sí where everybody ibi tó ń kálukú tó ń gbẹ́jọ́ ẹ̀ wá. Tí mo bá lọ síbẹ̀ yẹn against the wish of the youth, against the intentions of the youth, if I go if I go to that place was against the intention of the youth or the aims of the youth, kọ́lọ́ káyé mi rí bàlàbàlà, kí n má rọ́nà gbégbà. But tó bá jẹ́ pé mo lọ nítorí inú kan àti award tí mo lọ ṣe conference fún, tí mo dẹ̀ débẹ̀, tí mo dẹ̀ rí chance, tí mo dẹ̀ sọ̀rọ̀, káyé mi dá, káyé mi dá ju ayé àwọn tó láyé mi ò ní dá lọ, kí lójú wọn kí n máa gbé nǹkan rẹ ṣe. Mo sọ yìí, mo dúró ná. Thank you very much.